Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo notice nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí ẹ̀yin obìnrin. Mo sọ fún yín pé kẹ́ gbé agbára àti akọ́lẹ̀. Akọ tí ọmọ 25, ọmọ 30 lè ṣe, ìwọ tó ti pé 50 ò lè ṣe. Má tanra ẹ. Bó ló dàgbà, bó ló gbó, bó bá pẹ́, bó bá yá, ojú ahun jọ. Kò sí bó ṣe lè sọ pé o look sexy tó. Ìwọ gan nínú àgọ́ ara ẹ wàá mọ̀ pé àgbà ti ń dé. Akọ tí ọmọ 25 lè ṣe, ìwọ ọmọ 35 tó ò tí ì bímọ gan, tó ò dẹ̀ lówó, ẹ ò lówó IVF, ò lówó kíní, o ò gbọdọ̀ ṣerú akọ yẹn. Mo ti máa ń sọ fún yín pé nígbà míì, ẹ kì í ṣe gbogbo relationship ló máa ń lead sí marriage. Ìgbà míì tọ́jọ́ bá ti pẹ́ lórí ẹ̀, o ò ní wá marriage mọ́, wàá kàn fẹ́ pé kó o bọ́ lọ́mọ pé. Honestly, tó o bá dẹ̀ ní owó ayédèrú àti wá ọmọ, wàá máa wá pé kó o bọ́ lọ́mọ pé. Àwọn nǹkan míì tí ẹ̀yin obìnrin máa ń fọwọ́ sí, tẹ máa ń kàkún, tẹ máa fi ń judge, tẹ máa fi ń pick, tẹ máa ń gbé sílẹ̀ láti pick ọkùnrin, òfútùfẹ́ tẹ̀ ní irọ́ ló bá dé. O ò lè ti torí pé ọkùnrin kan jilt ọ̀rẹ́ ẹ̀ àbí ọkùnrin kan ti hùwà burúkú kan sí ẹ rí, kó wá wò pé generally bí gbogbo ọkùnrin ṣe rí nìyẹn. O ò lè sọ bẹ́ẹ̀. O ò lè sọ pé nítorí ọkùnrin kan ó ti gbàyàn rí, tó tí wọ́n bá ó gba ẹni tó súnmọ́ ẹ, tí wọ́n bá wá ti wá rí ọkùnrin, wà wá put on a guard, wà wá gbé àwọ̀ pé, "Ah, mi ì fẹ́ kó gbà mí." Ọkùnrin á dẹ̀ máa notice. Àwọn ìwà míì wà tó jẹ́ pé kì í ṣe pé bí ọkọ tá à ń bá jáde àbọ́kùnrin tá à ń bá jáde ló níwà burúkú yẹn, but ìwà burúkú tá a gbọ́ pé ọkùnrin kan wù sí ọ̀rẹ́ wa, àbí ọkùnrin kan wù sí ẹ̀gbọ́n wa, àbí ọkùnrin kan wù sí àbúrò wa, àbí ọkùnrin kan wù sí ẹni tó súnmọ́ wa, tí ò tí ì wù sí àwa gangan fúnra wa, àwa gbé ìwà yẹn wọ̀, àwa máa wu ìwà ní ẹ pé ẹ ní mọ̀ unconsciously. Ẹ gbé àwọ̀ yẹn wọ̀, ẹ fẹ́ máa fi relationship oní relationship, ẹ fẹ́ máa fi judge tiyín. Ọkùnrin tẹ̀dẹ̀ ń bá jáde á dèrè nínú yín, á bẹ̀rẹ̀ sí ní bí ọkùnrin tó ti ń put in best ẹ̀ láti satisfy ẹ̀ tẹ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí ní withdraw. Òun náà bẹ̀rẹ̀ sí ní gbé ìwà burúkú wọ̀ because ìwọ ló kọ́kọ́ put ẹ̀ sí. Nínú àwọn obìnrin tí ò yẹ kó fẹ́ràn ọkùnrin láyé, nínú wọn ni mo wà. Àwọn family mi tó bá rí i pé bí mo ṣe máa ń sọ̀rọ̀ ọkùnrin, wọ́n máa ń wò pé ṣé mo wà okay. Nínú àwọn tí ò yẹ kó fẹ́ràn ọkùnrin láyé, nínú wọn ni mo wà. Àmọ́ nǹkan kan ni mo fẹ́ sọ fún ẹ̀yin ọkùnrin, àmì fún ẹ̀yin obìnrin ní àárọ̀ yìí. Ẹ lọ wò ó pátápátá. Ọlọ́run máa ń ṣàánú obìnrin tẹ́ pé tí obìnrin bá fojú, nítorí ẹ̀ mo ṣe máa ń sọ pé nǹkan ò favour ẹ̀yin ọkùnrin, yẹ kẹ́ máa ṣọ́ra, ẹ̀yin ni ò yẹ kẹ́ máa misbehave jù. Tí obìnrin bá ṣe nǹkan tí ò dáa fọkùnrin nígbà míì, tó hùwà tí ò dáa, tó yẹ pé ọkùnrin tí ò dáa ó lose ẹ̀, Ọlọ́run sì máa ń papà nígbà míì fún obìnrin ní second chance, even third chance. But mo fẹ́ sọ fún yín lénìí, ẹ lọ wo gbogbo ọkùnrin pátá, ẹ fún mi ní ọkùnrin kan tí obìnrin tó dáa bọ́ lọ́wọ́ ẹ̀, àbí tó fi ojú obìnrin tó dáa gbolẹ̀, tó padà ṣe rere láyé, àbí tó padà rí obìnrin rere láyé. Ó máa padà róbìnrin. Obìnrin tó máa ń padà rí, obìnrin tó máa ń fi gbá gbá wọn lórí ni, obìnrin tó máa ń fìyà jẹ wọn, obìnrin tó máa ń mú wọn ronú ní ọjọ́ ayé wọn pé, ah, àwọn sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Obìnrin wọ́n máa ń padà róbìnrin, obìnrin tó máa ń jẹ́ kí wọ́n regret ìgbésí ayé wọn. Nígbà míì gan wọn kì í róbìnrin even nínú ìgbésí ayé wọn. Ẹ lọ wo ọkùnrin tó sọ obìnrin tó dànù, tó sábà padà gbérí láyé, tó sábà padà bá ẹgbẹ́ mu, wọn ò kì í sí. So nígbà míì, irú àwa ìtọ́lọ́run bá ti gbèjà èèyàn, kò kí ń gbèjà ara ẹ̀, honestly. So irú èmi, inú àwọn tí ò yẹ kó tiẹ̀ máa sọ̀rọ̀ ọkùnrin ní dáadáa, ṣùgbọ́n Ọlọ́run ti wà níbẹ̀ fún wa láti gbèjà wa. Mi wá lè sọ pé torí pé ọkùnrin kan ṣe nǹkan fún mi o, àbọ̀kùnrin kan ò ṣe nǹkan fún mi o, kí wá ní gbogbo èyí tó pọ̀ jù nínú àwọn ọkùnrin ló ń jẹ ìyà jù lọ́wọ́ obìnrin. Kì í ṣe pé àwọn ọkùnrin olórí burúkú, àwọn ọkùnrin wèrè kan wà, bọ́ ẹ lọ wo ọkùnrin burúkú tó fìyà jẹ obìnrin, wàláì, ìyà máa ń padà jẹ wọ́n padà. Àwọn aráalé wọn, family wọn, àdúgbò wọn máa ń mọ̀ pé ìyà ń rùn lára wọn. Àwọn gan máa ń mọ̀ nínú ara wọn pé ìyà ń jẹ àwọn, wọn ń gbérí mọ́. So nítorí ẹ̀ mi ò kí ń Tí ọkùnrin bá ṣe nǹkan tí ò dáa fún ẹ gẹ́gẹ́ bí obìnrin tí ò dáa, má stereotype, má generalize, má sọ wípé ẹ ó ti ẹ lágbájá ti ṣe nǹkan, the same ní gbogbo ẹ̀yin ọkùnrin. Gbogbo àwọn ọkùnrin ò lè jẹ́ the same, wọn ò ń ṣe the same. Just like mo ṣe máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, gbogbo àwọn obìnrin ò kì í ṣe the same. Má dẹ̀ sọ wípé torí pé ọkùnrin kan ti ṣe nǹkan tí ò dáa fún ẹ, o ò ní tẹ̀síwájú mọ́. Ayé ò ṣe é dá ṣe fóbìnrin. Tí bá ní ayé ò ṣe dá ṣe fóbìnrin, kì í ṣe pé ò lè dá raṣọ, kì í ṣe pé ò lè dá jẹ oúnjẹ, kì í ṣe pé ò lè dá mu mímu, but àwọn nǹkan kan wà, àwọn ibì kan wà tí ọkùnrin máa cover fún ẹ, even nínú ọ̀rọ̀ tí obìnrin ẹgbẹ́ ìyá ẹ̀, bàbá ẹ̀, ọmọ ẹ̀ ò lè cover. Àwọn ọ̀rọ̀ kan wà tó fẹ́ máa gbọ́, àwọn sound kan wà tó fẹ́ máa gbọ́ jáde látẹnu ọkùnrin tó ò lè gbọ́ lẹ́nu, ò lè gbọ́ lẹ́nu ẹnu obìnrin. Àwọn sound yẹn ò lè jáde lẹ́nu obìnrin, àwọn ọ̀rọ̀ yẹn ò lè jáde. Àwọn nǹkan kan máa jáde lẹ́nu ọkùnrin tó máa ṣe ara ẹ̀ tí wọ́n máa mọ̀ pé mo mí pé ọkùnrin tó nífẹ̀ẹ́ síbẹ̀ tí ò lè jáde lára ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ tó máa tí ò lè tẹ́kọ̀, tó bá jáde lára ọkùnrin tó kọ̀ jẹ́ ọ̀rẹ́ ẹ̀ àbí lára obìnrin tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, ara ẹ̀ ò lè rí bí ara ẹ̀ ṣe máa rí tó bá jáde lára olólùfẹ́ ẹ̀. Tẹ́ṣin bá dáyàn, a máa ń tugun ni. And gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa kakọ akọ tí àwọn ọmọ 35 lè ṣe, ọmọ 50 ò lè ṣe é. Honestly, akọ tí 25 lè ṣe, 35 ò lè ṣe é. Akọ tí single parent lè ṣe tó ti bímọ, ẹni tí ò tí ì bí kankan rárá ò lè ṣe é tó dẹ̀ ti ń dàgbà, ò lè ṣe é. Má jẹ́ kéèyàn kan dátọ̀ ẹ pé báwo ni tọkùnrin báwo. Ẹni tó bá ti ní dákan, ẹni tó bá ti ní báwo lọkùnrin báwo, ní kó lọ bẹ́ẹ̀ sí ìlòbò ẹ pa, ní kó lọ bẹ́ẹ̀ kó mú gbogbo feelings ara ẹ, sensitivity ara ẹ, kí wọ́n kán lù pa, kán inject ẹ kó di vegetable. As long as tí blood bá ṣì ń tó bá ṣì ń flow lára ẹ, as long as tí òbò ẹ bá ṣì ń lanu, as long as tí o bá ṣì ń gbọ́ sound, as long as tó bá ṣì ń feel pain, wàláì, ó dìgbà tó bá rí ọkùnrin tẹ́ ẹ bá jọ wà pọ̀ kó tó mọ̀ pé ìyàtọ̀ wà nínú oorun àti ikú. Honestly, kò dìgbà tẹ́ bá ríra lójoojúmọ́ bọ̀ ipe kò tiẹ̀ mọ̀ pé ó léèyàn kan níbẹ̀ tó jẹ́ olólùfẹ́ ẹ̀. Honestly, ó ń ṣe da nǹkan tó ń ṣe ní mental health kò kéré, kò kéré. Eléyìí ò ń ṣe pé torí ẹ ń ṣe matchmaking o. Àwọn tí mo ní ní matchmaking gan tó wà lórí list mi gan, mi ò lè handle wọn tán, but mo kàn máa ń rí torí àwọn nǹkan ọ̀pọ̀lọpọ̀ táwọn àwọn èèyàn máa ń bá mi àti ká ọ̀rọ̀ ọkùnrin. Má jẹ́ kọ́rọ̀ ọkùnrin sú ẹ. Téèyàn ò bá ra irọ́, kò lè ra òótọ́. Má jẹ́ kọ́rọ̀ obìnrin sú ẹ. Téèyàn ò bá ra irọ́, kò lè ra òótọ́. Kò sí ọkùnrin tó fojú obìnrin gbolẹ̀ láyé tí kì í jìyà. Wàláì, mi ì tí ì rí. Wọ́n máa ń padà jìyà ni, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà obìnrin tó fojú ẹ̀ gbolẹ̀ gan ló máa ń wá, ló máa ń rescue wọn. Ọkọ ẹ̀pọ̀ obìnrin, this soft spot tọ́lọ́run gan ní fóbìnrin ó ga. Obìnrin bá fojú ọkùnrin, ìwọ ni ọkùnrin. Mo ṣe máa ń sọ pé ìwọ ọkùnrin, má jẹ́ kóbìnrin fi ẹ́ jìyà. Tóbìnrin kan bá fẹ́ fi ẹ́ jìyà, dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀, nítorí tó wọ́n bá fobìnrin jìyà, Ọlọ́run ṣe máa ń ṣàánú obìnrin, but àánú ẹ̀ ń sábà sí fọkùnrin. So má dúró kíyà jẹ́, lọ kọ́ṣẹ́ lọ́wọ́ àwọn Dino Melaye, lọ kọ́ṣẹ́ lọ́wọ́ wọn. Honestly, irú àwọn yẹn, wọn ò lè kúkú òjijì, blood pressure wọn ò lè lọ sókè. Lọ máa ṣe point and kill, torí tí obìnrin bá fi ẹ́ jìyà, ó jẹ̀yà yẹn gbé. Ṣùgbọ́n tí wọ́n bá fobìnrin jìyà, Ọlọ́run sì máa ń ṣàánú obìnrin. Kì í mi rò pé Ọlọ́run sábà ṣàánú ọkùnrin. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe matchmaking, ẹ WhatsApp mi sórí +447404851234. Diaspora nìkan ni o. Ẹ WhatsApp mi lórí +447404, +447404851234. Ẹ jọ, ilẹ̀ Danabit Homes and Properties, ẹ bá mi kàn sí wọn. Àwọn ilẹ̀ tó ń tà ní promo lọ́wọ́, ẹ bá mi patronize wọn. Ẹ pè wọ́n sórí +2347044433316, +2347044433316. Má jẹ́ kí obìnrin kan kó ba yí ẹ jẹ́. Kò sí rule tó sọ wípé tóbìnrin bá fi gbígbá ẹ lórí, for better for worse, òun láti kú síbẹ̀, nítorí pé bí nǹkan bá ṣe obìnrin, Ọlọ́run máa ń ṣàánú obìnrin. Bọ̀kọ́ Ọlọ́run tó ṣàánú ọkùnrin kan, á ti ṣàánú obìnrin mẹ́fà. So kó tó di pé àánú tó kàn ẹ́.
Á pẹ́ tó o bá dúró kíyà jẹ. So fúnra ara ẹ, ṣàánú ara ẹ, fúnra rẹ, má jẹ́ kíyà jẹ o. Ẹ káàárọ̀. Má jẹ́ kíyà jẹ. Má sọ pé Yínká ò sọ fún ẹ o. Kó fúnra rẹ yára ẹ ní brain.